Ẹ kú ojúmọ́ o, ẹ̀yin ènìyàn mi. Ẹ kú ọjọ́ méjì, jọ́ mẹ́ta. A kú bójọjọ́ ti rí káàkiri tìbútòrò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ó tóbi jọ́ mélòó kan tá a ti fà sẹ́yìn lórí ètò. Àwọn ìrìn àjò kan tá à ń rìn lọ́wọ́ nú ìgboro òun ni ò jẹ́ ká ráàyè wá sórí ètò rárá. Àtàwọn kùdìẹ̀kudiẹ kan tí ń ṣẹlẹ̀ káàkiri bíi kó má síná. Tẹ́ ẹ bá mọ, ẹ bá débi tó wáyé pé new environment ni mo wà. Environment tí mo wá wà yẹn, iná ibẹ̀ ò stable. Generator là ń lò. Tí n bá sì kìí sí generator ní lílò, a ní gbọ́hùn ara wa. Ìdí nìyẹn tí jẹ́ kí n fà sẹ́yìn lórí ètò. Ojúmọmọ dẹ̀ ní tí má ní kí n ṣètò lójúmọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làlejò máa bá mi ńbẹ̀ tí mi ní ráàyè. Àlejò máa wà pẹ̀lú mi. Kò ní sáàyè fún mi láti ṣètò lọ́pọ̀ ìgbà. Tó jẹ́ pé lójúmọmọ náà á tún ní nǹkan kan tàbí kejì láti tún dáwọ́lé ní ṣíṣe. Kò fún wa láàyè, ìdí tí ò jẹ́ rí mi nìyẹn. Ẹ má bínú, ẹ̀yin ènìyàn mi. A dẹ̀ dúpẹ́ púpọ̀, a dúpẹ́ pé òkun lọ́wọ́ àwọn tí wọ́n pè wá káàkiri tìbútòrò. Pé bàbá àṣà, kí ló dé, àti rí yín tipẹ́, àgbúrò yín lórí ètò. Ẹ má bínú, bó ti rí gẹ́lẹ́ ni mo ṣàlàyé yẹn. Mo tún dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ pè mí. Àtàwọn tí wọ́n fẹ́ pè náà tọ́kàn wọn ò mọ̀ bóyá kí ló lè ṣẹlẹ̀ tí wọ́n ń rò ó àbí tí ò sáàyè fún wọn náà láti pè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn àti gbogbo àwọn tó ń fàdúrà ránṣẹ́ sí wa. Àwọn tí wọ́n fi nǹkan ránṣẹ́ sí wa náà, a dúpẹ́ lọ́wọ́ wọn. A dúpẹ́ pé òkun, iná ò ní tán owó yín láéláé lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò. Àṣírí yín ò ní tú o. Àṣírí yín ò ní tú o. Àṣírí yín ò ní tú o. Àti wá padà sórí ètò nìyẹn. Àti padà sórí ètò nìyẹn. Lágbára Ọlọ́run, àti ń wá ọgbọ́n tá a máa dá láti lè install solar ládùúgbò tá a wà yìí. Àwọn ọgbọ́n tá a máa dá láti lè install solar. Ọlọ́run ọba láàánú yóò dẹ̀ ṣe bíbọ́ àṣírí. À á lè rí solar náà install tá a fi lè máa lọ 24 hours. Because ariwo generator gan kì í jẹ́ kí èèyàn ó gbádùn. Ntí generator kan wà fún ni pé bóyá bí ẹsẹ̀ kejì tó bá kàn, tí ò bá dẹ̀ kàn, à á gbàgbé ẹ̀. Tó ẹ̀yin ènìyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan. Níwàyí, ìbà lọ́wọ́ Elédùmarè ọba ògo ògo, ọba àjíkẹ́, ọba àjígẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpẹ́ agbénimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn, ìbà. Ìbà adáǹgbọ́ngbọ́n bàbá kókó, èrò akatapá bàbá lóṣùn. Aṣọ 16 báyìí lásọ sọ pọ̀nà. Ọ̀kan ní yínmiyínmi ń gbékin, ọgọgọ rúmọrúmọ, apanimọ́hagún olókìkí òru, ìbà lọ́wọ́ yín àti ìdímùjẹ èèyàn. Ajẹrun òró, ajẹ̀dọ̀ èèyàn mọ́bi, ìbà lọ́wọ́ yín o. Ẹ jẹ́ kí bá mi wá sí ìmúṣẹ. Láàlú ògiri òkò dọwọ́ rẹ. Òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún bá dá sọ̀rọ̀ tí ò tó dáṣẹ́ ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀. Onímí sunmí láàárọ̀ yìí ń ṣòfò ẹbọra ṣẹjẹ́ látọ̀ pa. Èṣù mọ́ ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe èṣù má bàa dalẹ̀ Yorùbá rú. Ilẹ̀ ọ̀tá ni ọlọ́dàrú, báàrin wọn ṣe dàrú gùdùgùdù tọ́dọ̀ wọn ò sẹ́tù, bẹ́ẹ̀ náà ni kó máa rí. Má jẹ́ kílẹ̀ Yorùbá dàrú mọ́. Jẹ́ kéde wa ó yẹra wa ńlẹ̀ Yorùbá. Já mọ ibi tá à ń rìn sí, já mọ ibi tá à ń bá rìn àjò ayé wa lọ. Jẹ́ ó lójú, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ̀. Ilẹ̀ a pè ọ́ lónìí, àtẹ̀pẹ́ ló bílẹ̀. A pè ọ́ lónìí, afẹ́kọ́ jẹ́ wa níhò. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ mọ́jà ṣẹ̀ ọ́ tẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ̀gún ayé mọ́jà ogun alẹ́sẹ̀ o. Aṣọ àwọn àgbàlagbà mọ́jà bá wọn tẹ̀.
Aṣọ ọ̀ka ènìyàn má jà tẹ́. Ẹni tá a wàá ṣẹ̀ tá a bẹ̀ tí ò nígbà, Elédùmarè ó dọwọ́ rẹ sẹ́. Má jà bá a dá papọ̀, Elédùmarè ó dọwọ́ rẹ. Bí ó ti rí nù. Ẹ̀yin ènìyàn mi, a kú atótónu ìlú, a kú bójọjọ ti rí káàkiri. Ẹ rí nǹkan ni, mo rí èèmọ̀ kan lánàá tó jọ mí lójú lórí ayélukára. Tá a bá ń sọ fáwọn èèyàn nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ ní òye rẹ̀ òye ọ̀pọ̀lọpọ̀ tó wọ́n máa fi ń ṣawẹ́wà ni. Gbogbo wa iná àná bí sínú ẹ̀sìn ká tó jágbọ́n ara wa pé àṣé wọ́n fi kínní wọ́n fi ń kó àwọn èèyàn lómi ọbẹ̀ jẹ ni. Mo bá rí fọ́nrán kan lánàá, fọ́nrán yẹn ó jọ mí lójú púpọ̀. Màá fi fọ́nrán yẹn síta sí, mo fẹ́ kẹ́ ẹ wò ó, kẹ́ kàn sáré wò ná. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbádùn ara wa ná. Ó ti lọ tí mo ti pẹ́, ó ti pẹ́ tí mo ti wá sórí ìkànnì yìí gbẹ̀yìn. Mo fẹ́ kẹ́ ẹ gbádùn fọ́nrán yìí ná, kẹ́ ẹ wo bó ti rí.
Ọba fẹ́ rí ìjà màálù, ọba fẹ́ rí ìjà màálù, wọ́n mú màálù létí báyìí kọ́ fà á létí kọ́ á ní àná Muhammad ti kú. Sọ fún màálù pé ànábì dá ń pè mú ọmọ ó ti kú. Wàláì tó bá délé ńjọ́ náà Ọlọ́run lọ́la. Wọ́n sọ sétí màálù pé ànábì Muhammad ti kú. Ọmọ tí jẹ́ Muhammad lára ẹ̀. Nínú àwọn dábàá kan tí ọmọ bá ànábì kú ni màálù wa. Níjọ́ tó bá wí sí létí ọ̀ dá nǹkan mọ̀ ńjọ́ náà. Sáyẹn tí mo wí lọ́ọ́ bá màálù kọkàn mú etí rẹ̀ báyìí pé àná Muhammad ó ti kú, má wí jù bá náà lọ.
Sallallahu alaihi wasallam.
Ẹ yóò bá ànábì dáadáa o.
Sallallahu alaihi wasallam.
Yeah, come. Get out. Come this side. Anobi Mohammed ti kú.
No be lie, no be lie, no be lie.
Get the cow too. Go back. Go back. Anobi Mohammed ti kú. Anobi Mohammed ti kú. Go back again. Be like say no. Anobi Mohammed ti kú. Which time the ẹ ti máa ń parọ́ jù, àwọn ẹ̀yà àfà, ẹ ti máa ń parọ́ jù, ẹ má máa parọ́ mọ́, kò dáa. Ẹ má máa parọ́ mọ́, kò dáa. Mo ti sọ fún màálù náà pé Ànábì Muhammed ti kú, kò ṣe nǹkan kan fún mi. Ànábì Muhammed ti kú. Pull back, make they show them too. Make e no be as if Ànábì Muhammed ti kú. Abeg, mo dey go. No, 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 down, abeg, make I speak.
Yes, yes, yes. No be lie. We wan get mouth now.
We get mouth for this ground.
We wan get mouth now. Yes.
We get mouth for this ground now.
Get mouth for this ground. Yes.
To, Afa, I don dey go house o. I don dey go house. This is me after the video. Because he talk say if you go tell cow say Anobi Mohammed ti kú, say you go tell am say Prophet Mohammed don kpai, say the cow go vex, you fit no reach your house. And me now, I don comot there now. I don dey, in short, I wan even go gym. You see, you people lie a lot. Wetin concern cow with Mohammed? Wetin concern cow with Jesus Christ? Alfa go lie, pastor go lie, imam go lie, bishop go lie. All of this, all of this to keep people in mental slavery so that they will see you people as God and feel like you people communicate with God. You people don't communicate with no God. God don't even know you all. God don't know you all. You will just use all of this to enrich yourself. When I just pray, make person like me no go enter office. Not me. I'm not going to do politics. You know, somebody like me with my mentality, religion will not exist again in the public in Nigeria. You can only do it inside your house, inside your home. Face your God by yourself. Face your God by yourself. Don't bring those mentality outside. Because you know, say those people now, they no go Google, they no go do research. All of them just sit down there and say, oh, blah, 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 blah. Then they hear you.
The cow sef no even, the cow no even hear me. He just, you see, eh? If I fit read the cow mind, the cow go, "Who be this fool? Wetin this fool dey talk?" You don make cow now call me fool. Because Bobby, now see that cow go dey talk. For him mind, he go just say, "Who be this fool? What's this fool doing here?" I even talk am for where all of them gather. See say all of them go rush me once. Nothing. I bin wan enter inside, but that place when I dey, na there they gather more, and she dey the front. So I talk as, okay, maybe they'll raise everywhere. Anyways, peace and love, don't play. I mean, na my fault. Na my fault.
Tó bá fẹ́ rí ìjà màálù, tó bá fẹ́ rí ìjà màálù, wọ́n mú màálù létí báyìí, kọ́ fà á létí, kọ́ wá ní àná Muhammad ti kú. Sọ fún màálù pé ànábì tá ń pè mú ọmọ ó ti kú. Wàláì, tó bá délé ńjọ́ náà, Ọlọ́run lọ́la.
Mi ò lọ́rọ̀ púpọ̀ sí fọ́nrán tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán yìí. Ìbéèrè lèmi ní. Ìbéèrè tí mo ní ni wípé, ẹ jọ̀ọ́, èdè wo gan-an, èdè wo la fi bá màálù sọ̀rọ̀ tí ó fi gbọ́? Ṣé Yorùbá ni màálù gbọ́ ni? Tá a kẹ́ ẹ sí létí pé ìwọ màálù o, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ti kú? Tí màálù wà ní, èyí tó sọ yìí ó ti ṣì sọ. Àbí èbó la sọ fún pé, "Hey cow, did you know that the Prophet sallallahu alayhi wa sallam is dead?" Tí màálù ní, "Why would you tell me that?" Tí ó sì ṣe wá níṣe. Àbí Haúsá la sọ fún màálù yẹn pé, ko ka san manzon Allah shi Annabi Muhammad, tsira da aminci Allah gare shi, ko ka san ya mutu? Tí màálù sì ní, ya za ka ce ya mutu? Tí ó sì bá wa fa wàhálà. Ìbéèrè tí mi fẹ́ mọ̀, èdè wo gan la fẹ́ sọ fún màálù tí ó gbọ́? Èdè wo ni màálù gbọ́? Èdè èèyàn wo ni màálù gbọ́ tá a fi sọ ọ̀rọ̀ yìí fún, so that ká lè ṣe practical, ká ṣe experiment ẹ̀ wò? Ẹ ṣeun.
Ṣé ẹ rí tí fẹ́ dàpọ̀ máa ń ṣe? Ó wá lọ sí ibùdó ẹran, ó wá lọ sọ fún màlúù wípé màlúù, ó tó wá sọ dédé Yorùbá tí àáfàá yẹn lò, kí wọ́n sọ pé à kò lo èdè Yorùbá ni, wípé ìwọ màlúù, ànábì Muhammad ti kú. Káwá wò rẹ ìfọ̀ ọ̀pọ̀lọpọ̀ àáfàá ló ṣe ló dán wò lánàá. Ara wà síta ní kí wọ́n mọ̀ ṣe mọ́nì tí wọ́n gbọ́rọ̀ àsọdùn. Ẹ̀yin náà wo 21st century, kéèyàn mọ́ gbéra rẹ̀ gun ẹṣin áyán, kó máa pọ̀ ṣe wá sí aláró rẹ̀ nìyẹn. Kì í dẹ̀ ṣe, kì í ṣe kínní, kì í ṣe kejì tí wọ́n ti ń ṣerú àwọn nǹkan wọ̀nyí tó pé a máa jẹ́ òye wọn pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Bó o lè yóò ṣe mọ̀ àti ara bí tó ti brain wash ọ̀pọ̀lọpọ̀ tó di Boko Haram rèé o. Ara àwọn ìsọkúsọ tó sọ àwọn èèyàn di Boko Haram, tó sọ àwọn ọmọ yẹn dìdàkudà, ara rẹ̀ rí. Ara àwọn wáàsí ní mú àwọn Haúsá kọ́ ọmọ wọn lọ lé kí ó tí wọn ò ní jẹ́ wọn lọ skul, tí wọ́n di àlùmọ́jèrè sí gbòòrò. Ẹ wá wò ó, tó bá jẹ́rú àwọn Haúsá náà sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí fún àwọn tí nígbàgbọ́ pé bó ṣe rí nù. Tẹ́ ẹ bá wò ó dáadáa, bí oṣù bíi 5 sẹ́yìn, ọmọbìnrin kan wà, ọmọ Fúlàní ni láti Ìlọrin, tí ń sọ Yorùbá lẹ́nu báyìí, tí ń sọ pé gbogbo àwọn ẹranko tẹ̀ ń wò ní ò tí mọ̀ pé Ànábì Muhammad ti kú. Kì í ṣe ọkùnrin nìkan ní kọ̀kọ́ sọ̀rọ̀ rẹ̀. Ẹ wo irú belief tí gbogbo wọn ní. Ẹ wo ìdápadà ọpọlọ wọn, sọ ọpọlọ wọn sínú òkùnkùn. Ní tá à ń sọ fún wọn tí wọn ò gbọ́ rèé, kéèyàn mú ọpọlọ èèyàn ká sọ sínú òde. Báwọn ọmọ tó bí, àwọn ọmọ tí ó tara àfáà yẹn jáde, bí wọ́n ṣe máa ronú, bàbá wọn ṣe ronú wọn. Torí ẹ̀sìn yẹn ló burú jù láyé, ẹ̀sìn Islam òun ló burú jù láyé, bíi kọ́ọ̀tì ni. Tí ẹ bá rí èèyàn tí wọ́n di ọpọlọ rẹ̀ mọ́nú agolo nù wọn, bí gbogbo ọ̀ràn rẹ̀ ó ṣe rí nù níran kẹta, àfihàn ìtọ́lọ́run bá fún lẹ́bùn tó bá mix up pẹ̀lú àwọn èèyàn ta ni yóò tètè já rẹ̀ pé ẹ́ àṣekínní yóò rí bí wọ́n bàbá mi ṣe pé. Púpọ̀ nínú wọn bí brain wọn ṣe rí nù. Ẹ jẹ́ tó fún yín ní àkàwé kan. Ẹ wo ti àfáà àgbà Ọ̀fà ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn táwọn èèyàn ti ṣẹ́kù bò.
Kiri ẹ tó kọ́ ṣe bára láyé, tó kọ́ ṣe bára láyé, tó kọ́ ṣe bára láyé, ẹ gbọ́ dámọ́rínà ni mọ́rínù aró ní ń pè bẹ́ẹ̀ ní Katsina. Òun ló kọ́ múgbà tó tọrọ báárà nínú àwọn Haúsá.
Damarina Damarina tẹ́ ẹ rí inú sàárè ní ẹbí sí.
Aha.
Bàbá rẹ̀ máa jagun ni Damarina, àfa rẹ̀ ń jẹ́ Damasani. Wọ́n fẹ́ lọ jagun, ó wá ní wọ́n lọ́wọ́, mo fi tó wà nínú ìyàwó mi sọ. Ojú ogun náà ló lọ. Oyún rẹ̀ wá doyún oṣù 6, ìyá rẹ̀ wá kú toyúntoyún.
Allahu akbar.
Àwọn àlọ́ sísí ibi tí wọ́n ti máa rẹ̀ aró márùn arónù Damarina, ọmọ tí ẹ bí tí ẹ gbé níbi tí ẹ ti ń rẹ̀ aró. Èmi ò gbá Haúsá ṣùgbọ́n yé mi. Náà wàá lọ gbé oyún sì ń dàgbà nínú sàárè.
Allah.
Oyún ń dàgbà. Oyún ń dàgbà. Làwọn àlùwá rí pé tí a bá rẹ̀ aró ní ìrọ̀lẹ́ tó ti kú, tó bá dàárọ̀ ọjọ́ kejì, aró wọn tó jí padà. Ìkòkò tó ti fọ́ yóò dìde.
Aha.
Bàbá wa ní ẹ lọ́ máa sọ bẹ́ẹ̀. Wọ́n wá ń sọ bó ṣe di òru sàárè kan ìyanu ni.
Allah.
Owó ara wọ́n ń ṣeré ká. Ọlọ́ni wọ bàbá rẹ̀ ó jẹ̀bi. Ọmọ inú ìyàwó rẹ̀ lọ fi sọ mi, ọ̀ fi ìyàwó rẹ̀ sọ mi. Tọba ní kí n sọ méjèèjì ni ọba bà. Bí ìyá rẹ̀ ṣe kú, ọmọ sì ń dàgbà. Ọmọ sì ń dàgbà. Nígbà tó tóbi, ó sì rọ bínú sàárè, ó sì bí ọmọ.
Aha.
Ọyàn òkú sì ń sẹ̀, ọmọ rẹ̀ sì mú. Yóò ṣeré wàtà, yóò wọlé. Ìgbà tí a wá gbé Dámásà ní àfa àti rìn lọ́wọ́ ọjọ́ náà, wọ́n bá lọ gbé fún àfa náà Dámásà ní. Tí àfa bá ní alif yóò ní báwọn táwọn yóò kà mẹ́wàá.
Wèrè ló ń ṣe síláàmù. Mo sì rẹ́rìn, mo sì ń yọ mí lójú. Mo gbé sẹ́ni pé gbogbo wọn sì ń wo fídíò yẹn, wọ́n sì ń gbọ́ kan tí ń sọ, wọ́n dẹ̀ tún sí Allahu Akbar. Sẹ́yìn tó bá kàwé kan tó ní làákàyè lórí sọ́pọ̀ ìmọ̀ wo prógámù yìí, kó máa sọ yìí pé kó máa ṣe aláwọ̀ gbà tẹ̀lé lẹ́gbẹ̀ẹ́ lóòótọ́. Gbogbo àwọn bó ti jókòó bó ti pọ̀ yẹn, ọpọlọ wọn ti lọ, kò ṣiṣẹ́ mọ́. Ẹ wá ṣàánú wa ní Áfíríkà, ẹ má bàyè. Ẹ wo bóyá sọ̀rọ̀ yẹn. Aláwọ̀kọ́, àwọn tó bá respect bàbá yẹn, àwọn tí ì bá fẹ́ wojú wọn, wá wò pé ẹni tó sọ̀rọ̀ yìí ó tóbi lọ́wọ́ mi o, jẹ́ kí n accept tó sọ yẹn. Ṣùgbọ́n sórí bẹ́ẹ̀ lóòótọ́. So definitely Ọlọ́run ti bá Ọlọ́run àti lẹ́nìkan Nàìjíríà náà tọ́lọ́run bá sọ̀rọ̀ báyìí, torí pé nílẹ̀ Haúsá ni Kánò àbí nǹkan náà pè wọ́n ní dátàntà àbí nǹkan ló pẹ́ nìyẹn dátàntà, wípé Ọlọ́run sọ fún yí pé o fọmọ inú rẹ̀ sọ mi, o fìyàwó rẹ̀ sọ mi, ọmọ náà fi sọ mi. Ẹni yẹn ẹni wọn sọ bẹ́ẹ̀ fún ẹni yẹn. So ẹ lè jèrè. Ah, ẹ ti ba ayé wa jẹ́ láfíríkà. Ọlọ́run ti mọ̀ dúpẹ́ o. Àwọn ẹ ti ń ṣìṣe, ẹ ti ń ṣìṣe, ẹ máa soríire. Ọmọ òòjọ́ ó sáré ka ABC 10, ó sáré ka alif 10 léraléra. Ẹgbẹ́ sí mú ọpọlọ àwọn bàbá wa, ẹ̀sìn báyé wọn, ẹ̀sìn ẹ ti pọpọlọ tí ń jẹ́ láti lẹ̀. Ẹ̀yin ò lè rorí mọ́, ẹ̀yin ò lè rorí mọ́. Àwọn ọmọ yẹn tó tún wá ń bọ̀ lẹ́yìn tí wọ́n máa sán ẹ̀bà yẹn mọ́pọ̀.
Ẹ̀yin náà gbọ́ títa afáfà dámọ́ríná. Èwo ni wọ́n pè ní dámọ́ríná? Ẹ̀yin náà gbọ́, ẹ gbọ́ odidi irọ́. Ọmọ ń jáde nínú òkú, ìwà tó padà sínú òkú. Ẹ̀yin náà gbọ́ gbogbo kínní yìí, kéèyàn ó kọ̀ntínú ká sì máa sọ, ká wá máa lérò pé kò ní lẹ́yìn. Òun ló bí gbogbo rádaràdán tí ń ṣẹlẹ̀ ní Haúsá lónìí. Ìtì ń bọ̀ lọ́dọ̀ tiwa náà nù. Àràpá pé ń bọ̀ lọ́dọ̀ tiwa làwa ṣe ń ké síjọba gbogbo ìgbà pé kíjọba ó tètè wá nǹkan ṣe sọ́rọ̀ wa nípa ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Ẹ wo case irú àfáà tó náà tó ṣe irú wáàsí yẹn pé ọmọ ń jáde nínú òkú ń padà sínú òkú, kéèyàn wá nígbàgbọ́ nírú àwọn nǹkan báyìí.
Ìní múrú Gumi tí fi yàn káàkiri gbogbo wọn bá tẹ pẹ́sẹ́ wọn believe pé àlùjánnà sùn ọ̀fà wọn. Ìwọ tó ń sagbédégbà ẹ̀mí àwọn èèyàn tí ń sọnù, ó sì nígbàgbọ́ pé wọ́n wà àlùjánnà. Irú ẹ̀sìn wo nu? Ẹ dákun, irú ẹ̀sìn wo la máa pè é? Ṣé Islam ni? Gumi wa tún wá láwọn agbódegbà nílùú Ìbàdàn. Ibi tí wàhálà wà nílẹ̀ Yorùbá ní ibi tí Yorùbá ti ń fi iná sórí òrùlé sùn nù. Tẹ́ ẹ bá ti ráwọn tí wọ́n gba wọn funfun, tí wọ́n wé kínní jápéjápé sórí, àwọn èèyàn Gumi lẹ̀ ń wò wọn o. Gbogbo ọ̀nà wo wá síbàdàn, ẹ máa kíyèsára gbogbo bẹ̀yẹn náà, torí tó bá dọ̀la, tẹ́ ẹ bá dédé rí pé àwọn agbésùnmọ̀ méjìdínládùúgbò yẹn, ẹ ti mọ àwọn àṣẹ kúbọ àwọn Gumi lẹ́ ń wò tí wọ́n jọjọ jókòó, tí wọ́n ṣe skáfù pépépépé lórí, tí wọ́n gba wọn funfun, ṣòkòtò wọn ò kanlẹ̀, ẹ ti rí wọn. Àwọn nù, àwọn tílẹ̀ Yorùbá tó ń sìn lọ́wọ́ nù. Ìdí bá ti ń bọ̀ lókè ọya, ọ̀dọ̀ wa ń bí ní ń bọ̀. Bílẹ̀ Yorùbá ṣe lálàáfíà tó, wọ́n sàn wá kó dàrú. Àwọn ní sagbódegbà. Gbogbo yín sì fojú, ẹ ti fojú dá wọn mọ̀ lónìí. Gbogbo àwọn àkánú wa, àwọn ọ̀bàyéjẹ́ inú wa, àwọn ẹlẹ́rìí tó jókòó pẹ̀lú Gumi Ìbàdàn. Inú mi dùn pé gbogbo yín ti dá wọn mọ̀, pàápàá jùlọ àlèmọ̀fù tí ìbà Ìwó, ẹ dá mọ̀ dáadáa tipẹ́tipẹ́ tí ìyẹn ti máa ń ṣe rádaràdá. Àwọn èèyàn Gumi lẹ̀ ń wò. Ẹ̀yin ni kẹ́ wá ṣọ́ra, ilẹ̀ Yorùbá ni kó ṣọ́ra. Inú mi dùn báwọn gómìnà Ọlọ́run tètè pa wọ́n tètè pa tọ̀pọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n ṣèpàdé níjẹta. Ìpàdé tẹ̀sẹ̀ níjẹta, kọ́lọ́ ọba láàánú, kọ́lọ́ jẹ́ kẹ́ mú wá, kẹ́ mú, kọ́lọ́ jẹ́ kó wá sí ìmúṣẹ lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n fẹ́ dà papọ̀ mọ́ra wọn. Àwa ń wo, à ń retí bóyá Èkó náà wà dá Àmọ̀tẹ́kùn tiwọn náà lẹ̀ gbàtí gbogbo South West ti agree láti kọ́ ọmọlùpọ̀bọ́ kí gbogbo Àmọ̀tẹ́kùn kan wà lójú kan, so that wọ́n lè empower wọn, wọ́n á lè finance wọn adequately. Kò ní jẹ́ pé Ìbàdàn ni ó máa control Ìbàdàn, Ọ̀ṣun ni ó máa control tọ̀ṣun, Èkìtì ni ó máa control tèkìtì. Rárá o, wọ́n wà ní central control tó jẹ́ pé gbogbo wọn wà lábẹ́ wọn, tí ó jẹ́ ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn ní wàá máa ní wọ́n máa ṣe aka kí ló máa gbé àkóso lé gbogbo àwọn Àmọ̀tẹ́kùn lórí. Èyí tí wọ́n ṣèpàdé lé lórí nìyẹn, pàápàá jùlọ lórí ètò ààbò ilẹ̀ Yorùbá generally, kì í ṣe state kan àbí state méjì. Gbogbo state mẹ́fà tó wà lẹ̀ Yorùbá ló fẹ́ da gbogbo Àmọ̀tẹ́kùn wọn papọ̀, tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, wọn ò lè rédíò Èkìtì pé a ti gbọ́ o pé nǹkan tó ṣẹlẹ̀ bí yóò ṣẹlẹ̀ ní Èkìtì o, kódà wọ́n ti wọlé dé o sí náà wà báyìí o, wọ́n ti ń bọ̀ wá sí ìpínlẹ̀ Èkìtì, ẹ lọ gbáradì. So control yẹn wà, wọ́n á ní control room níbìkan tí wọ́n ti máa ṣe àmì gbogbo kínní. Wọ́n dẹ̀ fún àwọn Àmọ̀tẹ́kùn ní drone tí wọ́n máa lò, wọ́n dẹ̀ fún wọn ní weapon tí wọ́n lè lò láti fi tackle crisis àbí crime dẹ̀ ni. So ìpàdé wọn, ibi tó forí sọ nìyẹn lélẹ̀ tí gbogbo inú àwọn èèyàn dùn sí wípé gbogbo àwa náà tá à ń sọ̀rọ̀ lórí ayélujára, àṣọ àsọdànù láti mọ̀ pé àwọn gómìnà, láti wọ́n ta wọ́n lólobó, láti ta wọ́n jí lórí ọ̀rọ̀ ètò ààbò. A rí i pé wọ́n ti tají, wọn ò dó sójú kan, àwọn náà ò sí níṣe pé kò kàn mí. Inú wa dùn. Ọ̀rọ̀ pọ̀ tá a mú bọ̀ lórí ètò yìí, ọ̀rọ̀ pọ̀ tá a mú bọ̀, nítorí pé àkànfìṣe lè ṣe ọ̀nà padà ni, torí àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, tó ti yẹ ká ṣe sẹ́yìn tá a rí ṣe. Ẹ̀yin ènìyàn mi, ẹ má bínú sí wa lọ́pọ̀, ẹ má gbádùn wa lọ́lọ́kan òjọ̀kan ètò tá a máa mú wa láìpẹ́ yìí. Ẹ ṣé àdúpẹ́. Èmi tí ní tòótọ́, Bàbá Àṣà.